Ẹ ǹlẹ́ ńbẹ̀ un, orúkọ mi ni Wúràọlá. Nínú gbogbo ọ̀rọ̀ tí mo ti ń bá yín sọ látọjọ́ irú ọ̀sẹ̀ tó lọ nísìnyí, mo ní tò, ẹ má fojú di ọgbọ́n àpilẹ̀rọ o. Kìí ṣe pé kìí ṣe ohun tó yẹ ká fojú di, ó sì yẹ kó wà nínú iṣẹ́ wa. Mo wò pé tọ̀, ó nílò ká mọ àwọn nǹkan míì tó tún yẹ ká mọ̀ nínú ìhùwàsí àwọn ọgbọ́n àpilẹ̀rọ yìí. Ìkan nínú wọn ni kọ́gbọ́n àpilẹ̀rọ àwọn èsì tí ń fún yín kó máa ṣe gángàngán. Wọ́n máa ń pè ní AI hallucination. Kí sì ni hallucination yìí? Èyí tó rọrùn jù láti ṣàlàyé fún yín jù ni pé yóò fi dúdú pe funfun. Kì í wá ṣe pé yóò fi dúdú pe funfun nìkan, yóò tún wá ní ohun tóun ń sọ yìí, yóò lóṣòtì wípé ohun tóun ń sọ yìí, òun sọ tọkàntọkàn ni, pé òun sì mọ̀ pé òótọ́ ni. Ìgbà míì sì ni kì í ṣòótọ́. Irú nísìnyí, oríṣiríṣi ìdí ní fi ń ṣe bí ń ṣe ń ṣe. Kì í ṣe pé nǹkan tí ń ṣe pé ó jọ àwa tá à ń ṣe irú iṣẹ́ yìí lójú. Ẹ mọ̀ pé mo wí fún yín pé tò, àkójọ data ni o, àwọn algorithm wà o, tí wọ́n ń kọ́ bí data yìí ṣe ń ṣiṣẹ́ o, yóò sì gbìyànjú àti gbé nǹkan tuntun jáde. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni pé bí mo ṣe máa ń fún yín pé tọ̀, kì í ṣe bí èèyàn, kì í ṣe èèyàn ní kíní yìí, kì í ṣe òun ló gbọ́n jù. Í máa fi dúdú pe funfun ńgbà míì. Ó sì lóókọ ìdí tán fi ń pè é ní AI hallucination. Ẹ jẹ́ ń lo, àwọn ìdí tí fi máa ń ṣe báyìí pọ̀. Ìgbà míì wà tó jẹ́ pé nǹkan tí ń ṣe àwọn èèyàn náà máa ń ṣe bẹ́ẹ̀. Irú nísìnyí, ìlú wa l'Ógbómọ̀ṣọ́, Ọ̀yọ́ State la wà, ìpínlẹ̀ Ọ̀yọ́ la wà. Ẹlòmíì lè ní Ọ̀ṣun làwọn ará Ògbómọ̀ṣọ́. Kì í ṣe bí bẹ́ẹ̀, wọ́n lè ní ìgbà kan wà tí gbogbo ẹ̀ papọ̀, ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé nísìnyí nǹkan tuntun ti ṣẹlẹ̀. Ìpínlẹ̀ Ọ̀yọ́ la wà, kì í ṣọ̀ṣun, kì í sì ṣe Kwara torí pé Ìlọrin súnmọ́ wa. Báwọn èèyàn náà ṣe mọ̀ ńgbà míì, ọgbọ́n àpilẹ̀rọ náà mọ̀. Tó bá jẹ́ pé irúfẹ́ data tó kó jọ, bóyá data àwọn tó ní Ògbómọ̀ṣọ́ è ṣọ̀yọ́ tàbí Ògbómọ̀ṣọ́ kò sí nípínlẹ̀ Ọ̀yọ́ ló ti kọ́, ohun tí ó wí fún yín nù, yóò sì wí fún yín pé yóò lóṣòtì ni. Kí wá ni mo fẹ́ kó yé yín nípa ìṣe gángàngán ọgbọ́n àpilẹ̀rọ yìí? Mo fẹ́ kẹ́ mọ̀ pé bó ṣe ti wà nínú iṣẹ́ wa, ara ìdí tí mo fi ní bẹ́ẹ bá ń lò ó, bẹ́ẹ bá fi ń ṣe nǹkan. Irú nísìnyí, báwọn èèyàn bá ń sọ̀rọ̀ ní orí ẹ̀rọ ayélujára, ẹlòmíì lè ní òun ti bi ChatGPT, ohun tí ChatGPT sọ nìí. Kì í ṣe gbogbo nǹkan tó sọ ló jóòótọ́ ní gbogbo ìgbà. Ara ìdí tó fi jẹ́ pé bó tilẹ̀ jẹ́ pé ayé ń lọ à ń tọ̀ ọ́, nǹkan ọ̀pọ̀lọpọ̀ ti rọrùn, ó tó kéèyàn gbé nǹkan yẹ̀ wò. Ìdí tó sì fi jẹ́ pé àwọn tó bá jẹ́ pé iṣẹ́ wọn ni wọ́n kọ́, ìdí tí iṣẹ́ ò fi ní tán lọ́wọ́ wọn nu. Torí èèyàn ni wá, a máa ń nílò àwọn ohun tó fìdí lélẹ̀, àwọn ohun tó fìdí múlẹ̀, ó nílò ká mọ̀. Àwọn nǹkan tó tún yẹ kó dẹ́rù bani nípa bí ọgbọ́n àpilẹ̀rọ bá ń ṣe gángàngán tàbí tí ń mú àwọn èsì òfegè jáde ni pé irú nísìnyí, ẹni tó bá jẹ́ pé iṣẹ́ ìṣègùn ló kọ́, tó bá jẹ́ iṣẹ́ ìṣègùn ló kọ́, béèyàn bá fura, bẹ́lòmíì bá ní "Orí ń fọ́ mi", ẹlòmíì bó bá wò ó yóò ní "N tí ń ṣe mí nìí", torí àwọn èèyàn ń béèrè nísìnyí. Ó lè pèdè àwọn nǹkan tó rò pé bóyá yóò ṣiṣẹ́, ó sì lè má jẹ́ bó ṣe jẹ́ nù. Ṣùgbọ́n ẹ mọ̀ àwọn ìdí tí ó fi léwu tí máa ń fúnyàn láwọn èsì òfegè yìí ni pé ẹ̀yin náà wò ó nísìnyí, béèyàn ò bá mọ kókó ohun téèyàn ń ṣe, tó ní gbé e lù adúrú òògùn yìí, béèyàn bá gbé e lura, kọ́lọ́run má jẹ́ èèyàn tanra èèyàn jẹ. Ìdí tó fi jẹ́ pé àwọn tó bá jọ mẹ́mìí tàbí ẹlòmíì ó lè ní òun ò sanwó lọ́yà, òun ti bí AI. Èèyàn lè bára èèyàn níbi téèyàn ò fẹ́ o, béèyàn ò bá bí àwọn tí ń ṣiṣẹ́ ọ̀hún ibi tí ń fúnyàn láwọn èsì òfegè tàbí tí máa ń ṣe gángàngán. Ẹ mọ̀, mo ti ṣàlàyé fún yín lóríṣiríṣi ọ̀nà tí ọgbọ́n àpilẹ̀rọ fi ń ṣiṣẹ́, a sì mọ àwọn ìdí. Nínú gbogbo àwọn tó sì jẹ́ irú iṣẹ́ yìí là ń ṣe, ó wà lára àwọn nǹkan táwọn èèyàn ń ká wípé tò kíní ó lè yọ wá lẹ́nu báyìí. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ pé ìmọ̀ technology yìí, a ṣẹ̀ ń mọ̀ sí i ni. Àwọn tá a mọ̀ wà, àwọn tójú wa ò rí wà tá a mọ̀. Torí ẹ̀ mo fi ní tò, ẹ ṣípayá ọkàn yín. Kì í ṣe pé bó bá kàn ṣe wí bẹ́ẹ̀ lẹ́ ní torí pé ọgbọ́n àpilẹ̀rọ ni. Ṣé ẹ mọ̀ pé mo máa ń fi ń para ìdí tí mo fi sọ́ lọ́gbọ́n àpilẹ̀rọ nu pé kì í ṣe pé gbogbo nǹkan ló mọ̀. Kì í ṣe pé wà nítorí pé ó wí bẹ́ẹ̀ fún yín wípé báun gan lẹ́ ṣe ṣé.
Lónìí mo ṣàlàyé fún yín nípa bọ́gbà àpilẹ̀rọ bá ń ṣe gángàngán tó máa ń pè ní AI hallucination. Mo fẹ́ kẹ́ mọ̀ pé òótọ́ ni pé máa ń ṣe bẹ́ẹ̀ ńgbà míì. Òótọ́ sì ni pé béèyàn ò bá fura, téèyàn ò lọ bí àwọn tó bá jọ mẹ́mìí, àwọn tó bá ṣe kókó, ẹ má ẹ kàn má ní ẹ̀ ń gbọ́n kan tó bá kọ ẹlòmíì bá jẹ́ pé ìdí tó fi jẹ́ pé ẹ kàn lè máa gbégbé ayé pé n tó bá ti kọ, ẹ máa ṣàdàkọ, kì í tiẹ̀ ṣe pé ẹ̀yin náà tiẹ̀ kà, ẹ tiẹ̀ yẹ̀wò. Ìgbà míì gan, àwọn nǹkan tí máa ń wí, ọbẹ̀ bá fọkàn sí, tẹ́ ẹ ṣípayá ọkàn yẹn, rò pé kíní kọ̀jọ́. Lónìí mo ti ṣàlàyé fún yín nípa AI hallucination.